Àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o. Àwíkòkò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Bá a bá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé wípé àtúnkù àmójúbà kó àmẹ́síbà ara wa. Àánú Ọlọ́run alààyò ní fi wálẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mi ọmọ adúró fọ́ tilé òtítàlẹ́ ọmọ arẹ́rù mọ́sọ̀. Àìrí ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò ìjà àtàn là ń jà lọ́wọ́. A sì já débi tó lápẹ̀rẹ̀, a já débi tí ó ti nítumọ̀. Eléyìí ó dáa ju ìjà ká máa jà pàjá kọ́ńfú, ká máa yọ̀dá yọ̀gò yọ̀bẹ, ká máa yìnbọn síra wa. Ìjà tán dáa púpọ̀. Ọ̀tún máa kọ́ ẹ̀kọ́ sí i, òsì ó kọ́ ẹ̀kọ́ sí i, ọ̀tún máa nímọ̀ sí i, òsì ó nímọ̀ sí i, ọ̀tún máa lóye sí i, òsì ó lóye sí i. Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ń làwọn èèyàn kan ti sọ wípé Aláàfin ò délé Ifẹ̀ rí. Wọ́n láláàfin ò lè wá sílé Ifẹ̀ torí pé Aláàfin kì í relé Ifẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Àkàndá mọ̀ tó ti tọwọ́ bọ̀ tán. Awíkonko mọ̀ tó ti fẹ́ tútàn lójú. Àkàndá ọ̀rọ̀ Awíkonko tún ti tọ́ bọ̀ sálẹ̀ láti fakò mọ́ òkun tàn yọ. Wọ́n sọ wọ́n fẹ̀rí gbé lẹ́sẹ̀. Ọjọ́ táláàfin wá sílé Ifẹ̀ lóru, àbí ká sọ pé lálẹ́, Aláàfin dé bí ọwọ́ aago 10 alẹ́. Mọ́mọ́ fẹ́ sọ̀tàn lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀tàn. Àkàndá mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n kó tó di pé mo sọ nípa ẹ̀, ṣé gbàgbé èyí tí mo ẹsẹ̀ fi ta ní kọ̀pẹ́kọ̀pẹ́, òun náà ni ìjà láàrin Ṣọ̀ún àtOlúgbọ́n, níbi tí àwọn ilé gbọ́n ti ní àwọn làwọn gba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lálejò, orí ilé àwọn l'Ògbómọ̀ṣọ́ wà, tàbí ká sọ pé orí ilé àwọn níbi táàfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Ìsẹ̀yìn wà. Wọ́n sọ wọ́n fìtàn gbé lẹ́sẹ̀. Ṣọ̀ún náà ní àwọn làwọn nílẹ̀ o, kódà ibi tí ẹ̀rí àwọn múnádóko dé, ilé gbọ́n ní agboolé lọ́dọ̀ àwọn tí wọ́n ń pè lágboolé Olúgbọ́n. Òun làmọ́ fàfà ìdígi làbà ọ̀tún sọ̀tàn òsì sọ̀tàn. Yorùbá sì ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá. Ńgbà tọ́lọ́hún ọ̀fẹ́rọ́ táyé òfódodo tọ́rọ̀ òsì pé mẹ́ta. Òun náà ni pé Àkàndá ọ̀bá lè gbọ́n tán, N ò sì wá látògbómọ̀ṣọ́. Ìyá mi sọmọ gbọ́n, bàbá mi sògbómọ̀ṣọ́. Bàbá mi, ìyá mi, bàbá mi ṣe gbọ́n, ìyá mi kì í sògbómọ̀ṣọ́. Bọ́mọdé bá wá ń gégi ń gbàgbà ní mọ̀bí tó fẹ́ wó sí. Àwọn àgbà méjì wọ́n ń gégi ń gbó yìí. Wọ́n wá ní kémi ọmọdé ọlọ́rìí ta kété kí n mọ báwọn wo ibi tó fẹ́ wó sí. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la ìdálẹ̀ fẹ̀. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wá kéǹgbè. Ìyẹn àgbà bẹ ọmọdé kọ́mọ́kọ̀, gbogbo ala ní tá a lè fi múra wa. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́, ẹni tí ò yìnbọn tí ò rúgbó yọ fà tí kágbá ní kágbá lọ́n bàtà fi dún ẹ̀sùn tẹ́rẹ̀tẹ́rẹ̀ ní dodo. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Wọ́n á tọ́ bọ̀ wá di mo wá mú sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ jáde, mo fa àwọn ìṣẹ̀lẹ̀ kan múlẹ̀ ńbẹ̀. Mo gbé ọ̀tún, mo gbé òsì, mo fi sọ́tún, mo fi sósì. Oríṣiríṣi àwọn ọmọ ilé gbọ́n ni wọ́n wá ń bá mi sọ̀rọ̀ ní kọ̀rọ̀kọ́ndù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ń tàkùn ayélujára. Wọ́n ní àwọn kan ní àti gbọ́ àti há àti bí tí mo sọ, ó sì túmọ̀ sí pé ilé gbọ́n náà ló sì nílẹ̀ tó Ògbómọ̀ṣọ́ wà lónìí. Mo wá ní bóńtọ̀ ọ̀bá bá tàn ọyọ́ ọba rọ́bà àì kì í sí dàgbà sí ní tá a bá mọ̀, kéèyàn máa jẹ̀bi lórí ọ̀rọ̀ tí ọ̀kan. Ìdí ni pé ìjálẹ̀ ìjàlálẹ̀ ó ti wáyé láàrin Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ àti ilé gbọ́n rí. Èmi mo níbí, àwa la níbẹ̀ o, àwa la fún yín níbí, ẹ̀yin lẹ́gbàbẹ̀ ńlọ wa. Kò ṣàì fàjà, kò ṣàì dádùkú lẹ̀, ayédayé ọ̀làjú. Gone were those days. Láyé ìgbà tọ́jẹ́ pọ́ba ló nílẹ̀, nbí ọba bá lè wọ́n dé ni ọba ní gbẹ́sẹ̀ lélẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́, òfin láì yanjú ẹ̀. Láyé ìgbà tí Ọ̀yọ́ lè ti tú náà ni ò ti ságbára lọ́wọ́ ọlọ́yọ̀ọ́ mọ́. Ẹ̀já wá wò ó, àgọ́ ọ̀jà tọ́yọ́ wà lónìí. Ǹjẹ́ lẹ́jẹ́ mọ̀ wípé kò sẹ́yìn Olúbàdàn, kò sẹ́yìn Ṣọ̀ún, kò sì sẹ́yìn Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Àwọn àgọ́ tó nílẹ̀ wọn ò fẹ́ gba ọlọ́yọ̀ọ́ láàyè, wọn ò fẹ́ gba Àtìbà láàyè. Ọọ̀ni ló pe Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ló pe Olúbàdàn pé kí wọ́n gbìyànjú ṣèrànlọ́wọ́ fún àwọn Ọ̀yọ́ láti ríbi tẹ̀dó sí, láti ríbi jókòó sí, kí wọ́n tó dúró ságọ́dọ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àlàyé mi, Ilé Gbọ́n, Ògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́ wọ́n ti jà lórí ilẹ̀ rí. Ìwádìí mi fi hàn wípé lọ́dún 1984 wọ́n jàjọ́ ń débi pé wọ́n kóra wọn lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ kékeré dá sí, ó dá sí tì. Ilé ẹjọ́ gíga dá sí, ó dá sí tì. Wọ́n wá gbé e lọ sí ilé ẹjọ́ tó ga jù lọ, èyí ò Supreme Court. Ilé ẹjọ́ tó ga jù lọ ló wá dá Ògbómọ̀ṣọ́ láre. Eléyìí ò fi ẹsẹ̀ àlàyé mi múlẹ̀ ń pé ntọ́ bá jẹ́ tẹni tẹni ni. Ilé ẹgbọ́n tí ń sọ̀rọ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ wọn ò dulẹ̀ pẹ̀lú Ògbómọ̀ṣọ́ mọ́. Ilẹ̀ tán lè dù ní ilẹ̀ làálàálẹ̀, kì í ṣe ilẹ̀ àwa la fún yín nílẹ̀ mọ́. Àkọ́kọ́, Ilé Gbọ́n, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, àwọn kọ́ ni wọ́n nílé Ògbómọ̀ṣọ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ò ní wípé káti ẹ̀ wá sọ pé àwọn ló nílẹ̀ tí wọ́n sì fún Ògbómọ̀ṣọ́ nílẹ̀. Yorùbá ní bá a bá fàgbò fẹ́ẹ́gùn ṣe la ju okùn rẹ̀ lẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé lójú ẹsẹ̀ tẹ́ ẹ ti fún wọn ńlẹ̀ ló ti di tiwọn. Kínìdí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́ ń sọ yìí, ọ̀ràn yìí lọ́wọ́ ń bì kan, ọba yín ṣẹ́gun kankan ńlẹ̀ fi mú mọ́dọ̀ ọ̀dà o, ẹ wá lọ́sẹ̀ ó fipá báyàwó ẹnìkan lò pọ̀. Àwọn ọmọ ọba tí wọ́n máa ń jayé ọba ńgbà náà ńkọ́, tọ́jà pé bí wọ́n bá ń lọ́nbi tójú pofírí, wọn á láwọn fẹ́ lólè ọba, ọmọge tí ń todò bọ̀, wọn á dá dúró, wọn á ní káwọn ẹ̀ṣọ́ bá wọn fà ń tan kọ́nà tàntàntàn, wọ́n bá wọn lò pọ̀ ńgbà náà, ta ní pa wọ́n sí i. Bó bá jẹ́ pé lóòótọ́ torí pé Ṣọ̀ún fipá báyàn lò pọ̀ lẹ́sẹ̀ fi ránṣẹ́ sọ̀yọ́ pé kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò lọ́yọ̀ọ́, ó túmọ̀ sí pé Ṣọ̀ún ti kúrò lọ́wọ́ yín. Ọ̀rọ̀ pé èèyàn ń fẹ́ dájálẹ̀ kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni.
Àlàáfíà là ń fẹ́ láàrin ilé Gbọ́n àtògbómọ̀ṣọ́. Àwọn ìtàn kan ń bẹ tí ó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀yin bàbá wa, torí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ń jáde yìí, ọ̀tí àtọ̀tá ayérayé ńlọ máa dálẹ̀ o. Ìbáfà wa tá à ń sọ́lẹ̀ o, kẹ́ ẹ mọ́ mu ti mọ́ o. Ẹ̀yin wà nípò láti pe àwa ṣàkíyèsí, ẹ wà nípò láti pe àwa ẹ̀yin mọ́dé wọ̀nyí. Ẹ kéwe àgbà wa búra bẹ́ẹ̀ òsì ọ̀rẹ́ àwa náà lè bí àpárá bíi tiyín gba tá a wà kékeré, àwa náà ti ṣe bẹ́ẹ̀ rí, àkísà ti lò gbà rí, arúgbó ti somi dán rí. Ẹ rí ẹ̀já gbà láfíà láàyè, ẹ̀já gbà láfíà láàyè. Ẹ ti dà ọ̀rọ̀ yín bàkọ̀, ẹ̀yin wà nípa bẹ́ẹ̀. Ta ni ó wá pẹ̀yìn àgbàlagbà tí ó sọ wípé kẹ́ ẹ ti dà ọ̀rọ̀ bàkọ̀? Ẹnu ọmọ ọ̀gbàyà pàdé mọ́, àlàyé lásán la lè ṣe, àrọwà lásán la lè pa, àláṣẹ lẹ́nu láti pa fún yín. Lélẹ̀ tó túmọ̀ sí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkúrú abẹ́ ẹni. Ẹni tó sì ru epo tàbí ru omi nìkan kọ́ là á sọ fún pé díẹ̀díẹ̀. Gbogbo alẹ̀ sọ pẹ̀lẹ́ tó lọ́wọ́, especially ẹ̀yin àgbàlagbà tí ń bẹ láàrin wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin kábíyèsí kábíyèsí. Ní tí mo ń gbìyànjú àti sọ ni wípé ká ní lóòótọ́ nílé gbọ́n fi sọ̀hún sọ̀kù sọ̀yọ́ nírètí pé kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, tó tún wá dé Ọ̀yọ́, tó tún ran Ọ̀yọ́ lọ́wọ́. Ó túmọ̀ sí pé olóore yín ní Ṣọ̀ún. Yorùbá máa sọ wípé bí wọ́n bá fẹ́ gbà wọ́n ẹ̀bà wọn aṣojú àánú, wọ́n bá yó tán wọn á dọkọ olúwa wọn. Ó túmọ̀ sí pé ńgbà tí dágìrì ń yọ lẹ́nu, ńgbà tẹ́lẹ̀mọ̀sọ́ ń pa yín, bí ti ẹsẹ̀ lẹ́mọ̀sọ́, bọ́jẹ́ pé ẹranko ní yọ yín lẹ́nu, bọ́jẹ́ pé jàǹdùkú ní yọ yín lẹ́nu, tí Ṣọ̀ún sì bá yín ṣẹ́gun ẹ̀ lọ́tún àti lósì, ó ti ṣoore fún yín. Nkíhun tẹ́ ẹ bá fún lásìkò ìgbà náà, àjẹmọ́nú tí ẹ ní. Lónìí kò sílùú tí ò develop, ilé Ìgbọ́n náà ti dàgbàsókè, Ògbómọ̀ṣọ́ náà ti dàgbàsókè, gbogbo àwọn ìlú yìí ò lórí ọ̀fẹ́ bákan náà. Ọlọ́run fáwọn ìlú kan lórí ọ̀fẹ́, wọ́n wà lójú ọ̀nà níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbà kọjá. Ó jẹ́ kọ́rọ̀ ajé wọn ó rú gọ́gọ́, ọrọ̀ ajé tó rú gọ́gọ́ ó jẹ́ káwọn èèyàn máa kọ́lé sí i. Ilé ẹ̀kọ́ gíga tí ń bẹ láwọn ìlú kan lọ́jọ́ dàgbàsókè. Àwọn ìlú kan ò lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n ṣèlú ìṣẹ̀ǹbáyé. Kò sẹ́ni tí yóò fọwọ́ rọ́ ilé Ìgbọ́n sẹ́yìn wípé ilé Ìgbọ́n kì í ṣèlú ìṣẹ̀ǹbáyé. Kò sí bàbá ẹni tó tó bẹ́ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni Olúgbọ́n sọ̀rọ̀ ó kìje, Àrẹ̀sà sọ̀rọ̀ ó kìje. Ó ti túmọ̀ sí pé àwọn ìlú yìí ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dé bólúgbọ́n, ó mú mọ́ra ni. Ó dé bárẹ̀sà, ó mú mọ́ra ni. Láyé Olúgbọ́n mo dábò òrùn 7, láyé Àrẹ̀sà mo dábò òrùn 6, láyé kinní kan èmi ra bòrùn mọ́ra rán mọ́ra sányán bàbá sọ àfọlẹ́. Ẹni pélé yìí ò dùn kó kẹ́rù kó gbó kó lọ àfọlẹ́. Ẹni bá pélé gbọ́n ò dùn, ẹni p'Ògbómọ̀ṣọ́ ò dùn, ẹni pélé Ifẹ̀ ò dùn kó kẹ́rù kó gbó kó lọ. Ó túmọ̀ sí pé láì lo àmì fàágùn fún rárá, ilé Gbọ́n ìlú ṣẹ̀ǹbáyé ni, Ògbómọ̀ṣọ́ ìlú ṣẹ̀ǹbáyé ni, àtìrẹsà adú, àtìrẹsà adú, àtìrẹsà apá ìlú ṣẹ̀ǹbáyé ni. Ìrẹsà dúdú ń ìrẹsà adú, ìrẹsà pupa ń ìrẹsà apá, ìrẹsà dúdú lẹ̀gbọ́n, ìrẹsà pupa làbúrò. Gbogbo àwọn ìlú yìí ìlú ṣẹ̀ǹbáyé òun náà ni gbogbo wọn. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé kò sẹ́ni tí ò ní ẹ̀tọ́ láti béèrè fún ẹ̀tọ́ ẹ̀, ṣùgbọ́n báwọn kan bá ti wá lórí ọ̀fẹ́ ju ní lọ ìwọ̀nba, òun náà ní ká bínú mọ́. Ẹjá gba kádàrá ká lè rọ́nà lọ. Ẹjá nígbàgbọ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú míì. Àwọn ìlú kan bẹ tí ò lè dá dàgbàsókè láìsí ìrànlọ́wọ́ àwọn ìlú míì tí ń bẹ láyìíká ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n torí pé wọ́n ń bá tọ̀tún jà, wọ́n ń bá tòsí jà, wọ́n wá wá láàrin kan pọ́ lọ́rú, wọn ò ní lè dàgbàsókè. 19 tó lòun ò ní fi tó kan ṣe àti di ogún rẹ̀ yóò nira o. 100 tó lòun ò ní fi tó kan ṣe àbí 99 tó lòun ò ní fi tó kan ṣe kò ní di 100. Ó kan ṣe pàtàkì nínú gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé. Eléyìí ló gbé mi padà sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan. Mo ní àwọn èèyàn sọ wípé, tàbí ká sọ pé sáwọn ọmọ Ọ̀yọ́ ni, sáwọn nìkan ni, àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n máa ń pàtàkì tàn. Wọ́n ní kò sálàáfin Tó wá sílé Ifẹ̀ rí. Àkàndá Gẹ̀sẹ́ẹ̀tì ní kí n pè yí ni mo láǹfààní àti sọ fún ọ pé Aláàfin ti wálé Ifẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kódà alẹ́ ni bàbá Aláàfin fi wọlé. Akáìfù kìíní ti jáde, ọlágbára pọ̀. Nínú ìwé ìròyìn tó jáde, Tribune number 6819, Wednesday, December 24, 1980, 15 kọ́bọ̀ ni wọ́n ta Tribune ọ̀hún. Oríṣiríṣi àkòrí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ eléyìí: "Come back home and invest, Ige appeals to Yorubas abroad." Ńgbà tí Bọ́lá Ìgè nu lásìkò òṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa wá wo eléyìí: Aláàfin Ọ̀yọ́mèsì in Ife today. Ẹ̀já kà fún yín. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí the third, will today pay homage to Ọba Okùnadé Síjúadé. Whereas lọ́jọ́ yẹn, Ọba Lámídì Aláàfin Ọ̀yọ́ láǹfààní láti dé Ọ̀yọ́ àti láti délé Ifẹ̀ lọ́jọ́ yẹn. Mọ́ tẹ̀lé mi ká lọ. Kò sí ìsìn tí ó ṣẹlẹ̀ rí káyé fọwọ́ sọ̀yà. Aláàfin ò gbọ́dọ̀ dìde kíyàn lẹ́yìn ìgbà tó bá ti jókòó tán. Aláàfin dìde kíyàn láì mọye ìgbà tá a ti rí nísìn. Aláàfin ò gbọ́dọ̀ bọ̀yàn lọ́wọ́, Aláàfin ti bọ̀yàn lọ́wọ́ láì mọye ìgbà. Aláàfin ò lè délé Ifẹ̀, Aláàfin ò gbọ́dọ̀ délé Ifẹ̀. Aláàfin délé Ifẹ̀ náà la tún fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ yìí. Ẹ ti wá kọjú sí gbogbo ẹ̀yìn ń rọ ayé. Aláàfin ò dá wá, ọ wà tó ń tàwọn Ọ̀yọ́mèsì. N ó tó sọ bí baba ṣe wọlé fún ọ. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí the third, will today pay homage to Ọba Okùnadé Síjúadé Olúbùṣe the second, the Ọọ̀ni of Ife. The visit báń fi jẹ́ káwọn èèyàn máa wò lójú ìwòran wọn, bá ń fi sí. The visit ń bọ̀ o. The visit, which is his first since the coronation of the Ọọ̀ni on December 5, is been seen as a gesture that there was no love lost between the two who are chairman and deputy chairman of the Oyo State Council of Obas, respectively. It has been reliably learned that the Alaafin will be accompanied by the Oyomesi, the traditional chiefs of Oyo, and the visit will also see them as guests of the Ooni when he confers chieftaincy titles on 25 Ife sons and daughters at the palace. However, there was every indication yesterday that the Concord newspaper story insinuating that, and I quote, "Ooni is not the son of Oduduwa and that he is being appointed chairman of Council of Obas has been politicized, will be given a reply to at a conference scheduled for sometime within the next 2 weeks. Then history, and I quote, "Then history will be put in its rightful place," said Ọba Okunade Sijuade Olúbùṣe kejì, the Ooni of Ife. Ọba Sijuade looked unperturbed yesterday as many of his subjects discussed with him their disgust at such a baseless story. Wow! Ìkànnù àbí mọ̀ ń bọ̀ ń wò èdè eléyìí. Nigeria Tribune number 6820, Thursday, December 25, 1980. December 25, 1980, Aláàfin visit Ilé-Ifẹ̀. Lọ́jọ́ eléyìí tí wọ́n kọ́ kà yẹn, bàbá Aláàfin ò padà wá sílé Ifẹ̀ mọ́.
Torí àwọn òǹròyìn ńlọ jẹ́ kí wọ́n rìnrìn wọn lálẹ́. Ní ìgbà tí wọ́n padà wá, Aláàfin visit Ilé-Ifẹ̀. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí II, didn't visit Ilé-Ifẹ̀ as expected yesterday. Instead, a reliable source said he turned up at Ooni's palace at about 10 p.m. on Tuesday night and paid the homage which could have been performed yesterday. It was gathered that the Alaafin came in a white Peugeot car, but at first didn't come out of the car until his driver had satisfied that Ọba Okùnadé Síjúadé Olúbùṣe II, the Ọọ̀ni of Ife, was around. Aláàfin kọ́kọ́ jókòó sínú mọ́tò láti wò ó wípé kí wọ́n kọ́kọ́ wò ó sọ̀rọ̀ ní bẹ́ńlẹ̀ àbí òsì ńlẹ̀. Àná láti la fẹ́ wá àláǹfààní àti wá mọ́ lánàá, ẹ bá ń wò ó, ṣé bàbá mi ń bẹ́ńlẹ̀ àbóròde. He then came out, bent with respect and told the continued on page 3. Ẹ̀já fò lọ page 3 tó ti ní á continue. Continue from page 1. Aláàfin visit Ilé-Ifẹ̀. Ọọ̀ni that he had come to tell him about a change in his scheduled visit. He, however, journeyed back to Oyo at about 11 p.m. the same day, explaining the sudden change of the Alaafin's visit yesterday. Ọba Sijuade said that there was nothing suspicious about Oba Lamidi Adeyemi's absence. He said the Alaafin had intentionally called yesterday to dodge the views of the press, which Oba Okunade Sijuade said had contributed to a large extent to speculations. I quote, mo quote Baba Ọba Okunade Sijuade, "There has been no strain between us." The Ooni assured him, "It's you, the press, that made it look like." He remarked that the Concord story will not be replied to him, but somebody else will do the talking, which will be in form of a press conference. And Ooni doesn't talk, he concluded. Kí ni ọ̀rọ̀ tí Concord tó jáde nu Concord tí bàbá sọ wípé àwọn máa dáhùn, ṣùgbọ́n ẹnu àwọn kọ́ ni ó ti jáde, èèyàn kan ni ó dá Concord lóhùn. Ntí Concord sọ ni pé Ọọ̀ni kì í ṣe ọmọ Odùduwà. Ọ̀rọ̀ tí wọ́n ti ń jáde lọ́yọ̀ọ́ nìsín tán fi ń pe Ọọ̀ni lólórí abọ́ rẹ̀, táwọn òpònú kan fi ń pọ̀ ní ńlẹ́mọ ẹrú igbádogóje èrò wájà, àwọn tó yẹ oyè, àwọn tí ò ní làákàyè, àwọn tí ò mọ̀tàn, àwọn tí nǹkan kan òye ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀hún. Ọọ̀ni wá sọ wípé ká ní nísìnyí a ti po oníròyìn lẹ́jọ́, a ti gbé wọn lọ kóòtù, bóyá wọn ó ti wà lẹ́wọ̀n. Bàbá lòun ó dá wọn lóhùn, ṣùgbọ́n èèyàn kan ní ó dá wọn lóhùn. Ọ̀tán o, Àkàndá fìdí ẹ̀ múlẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n gbà ìṣẹ́jú kan lọ́wọ́ yín, ìṣẹ́jú kan náà ni bí n bá dé káwá tẹ̀ síwájú. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ lórí ọjọ́ ìbí mi, 50 ọdún lókè pẹ̀. Bó sọ ọmọ ẹlòmíì ló ṣe o, wọn akéyẹ̀yẹ́ wọn adákẹ́ o. Wọn ní tó bá ṣe ẹlòmíì ni yóò ti dákẹ́ wẹ́. Gbogbo sàní gbòbì lẹ́rọ̀ bọ́ bá kan tọ́ya, ariwo a máa gbalé gboko, òkìkí a sì kan gbogbo àdúgbò. Ńgbà tó jẹ́ pé Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló fẹ́ sọjọ́ bí, ẹ wá ní mọ́sọ̀ ń parẹ́, ẹ wá ní mọ́sọ̀ fáwọn èèyàn wípé aṣọ ti wà ńlẹ̀, fìlà wà ńlẹ̀, gèlè ń bẹ ńlẹ̀, ń pé káwọn èèyàn wá fìfẹ́ hàn kí wọ́n bá mi ra aṣọ mi, kí wọ́n bá mi ra fìlà, kí wọ́n bá mi ra gèlè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pá mẹ́rin fọkùnrin 10,000 ni, ọ̀pá mẹ́rin fóbìnrin, ọ̀pá mẹ́rin fọkùnrin àti fìlà 10,000 ni, ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè 15,000 náírà, ọ̀pá márùn, ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè 18,000 náírà ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá rí aṣọ ọ̀hún ẹ mọ̀ pójúlówó aṣọ ni. Àwọn kan sọ pé ká fi hàn, á lè fi hàn lójú mọ̀máwòrán kẹlòmí ọmọ lọ́ọ́ máa sọ tá a fẹ́ fi ṣènáwó. Yorùbá ní araṣọ ogóje Àìhàn yé gbèjé aníjọ́ méje òní láfàṣọ ọ̀hún jó, iye aṣọ ti tán, kí iye aṣọ mọ̀ bá tán, ẹ̀jẹ̀ ó dé ọwọ́ àwọn tó fẹ́ lò ó, pàápàá jùlọ ẹ jẹ́ kó dọjọ́ ayẹyẹ ká tó pé ó aṣọ táwí kòńkó mú nìyí yóò rí bí níyì lára àwọn tó bá wọ̀ ọ́. Bẹ́ẹ̀ náà ni mo fa àǹfààní síta. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Bẹ́ẹ̀ bá fẹ́ gbà ká nọ́mbà tẹ́ ẹ máa sanwó aṣọ sí +234 904 851 9362, +234 904 851 9362. Bákan náà, mo ní ìwé ètò táàbí ṣètò lọ́jọ́ náà, ìwé tí wọ́n máa ń kọ́ ètò sí, tí yóò ní ìtàn ìgbésí ayé Àkàndá ọ̀rọ̀ Awíkonko nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ṣeé ṣe ni o, bí ó bá ṣeé ṣe, a ó ra tẹ̀wé pélébé kan, a kọ ogun tá a fẹ́ ṣe sí ní tá a fẹ́ ṣe tọ́pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a sì fi lé kálukú lọ́wọ́ kẹ́ ẹ lè mọ̀ bá atọ́kùn ètò, kẹ́ ẹ lè mọ̀ bá lọ. Ṣùgbọ́n yóò wù mí kí ó jẹ́ eléyìí tó ní awẹ́ ìwé tọ́pọ̀ tí ó wà ní ìkíni àti polówó ọjà nínú. Ọjà wo lẹ̀ ń polówó, ọjà wo lẹ̀ ń tà? Ẹjá bá ń polówó ẹ̀ sínú ẹ̀, ẹ̀ sì tà látàjèrè, torí gbogbo àwọn tó bá wá náà ni ó láǹfààní láti mú kinní lọ lé. Ẹ rí i pé níbi ayẹyẹ títà ni wọ́n máa ń tà á. Mo lọ síbi ìwúyè bàbá wa Aláàfin Ọ̀yọ́, títà ni wọ́n ń tà ń bẹ̀. Láwọn ibì kan wọ́n máa tà lẹ́gbẹ̀rún 1, láwọn ibì kan wọ́n máa tà lẹ́gbẹ̀rún 2, láwọn ibì kan wọ́n máa tà lẹ́gbẹ̀rún 10 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sáwa lè ta ilé ìláyẹyẹ ọjọ́ òbí. Òun náà ni mo fi nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn tí yóò polówó ọjà ń bẹ̀ tàbí tí yóò kí mi fáyẹyẹ ọjọ́ òbí. Ẹ̀yin tẹ́ fẹ́ kí mi fáyẹyẹ ọjọ́ òbí, ẹ láǹfààní. Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ fi fọ́tò yín ránṣẹ́ àti ní tẹ́ fẹ́ kọ́ bẹ̀, ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà, ní tẹ́ fẹ́ polówó àwọn àwòrán yín, ẹ fi ṣọwọ́ sí mi. Mo wá sọ pé ojú ewé tó wà níwájú, ìyẹn front page, eléyìí ò ṣe é fi lẹ̀ o, oní nǹkan làájẹ́ ó ṣe o, ẹ̀yìn àwa alákọ̀ nǹkan bẹ́ẹ̀ o. Ẹ wá rí ojú ewé eléyìí tó wà lẹ́yìn tó jẹ́ back page, tó jẹ́ ìta, ₦500,000 ni. Ẹni tí ó polówó ọjà ń bẹ̀, ₦500,000. Inner page àfẹlẹ́yìn ó lẹ̀ ní ₦300,000. Béèyàn bá fẹ́ full page látòkè désàlẹ̀, àfẹlẹ́yìn ó lẹ̀ ní ₦200,000. Béèyàn bá fẹ́ half page, àfẹlẹ́yìn ó lẹ̀ ní ₦100,000. Bàbá wa rẹ̀ ń tó fẹ́ quarter page, àfẹlẹ́yìn ó lẹ̀ ní ₦50,000. Kò sẹ́lẹ̀ tá ẹ̀ lè ṣe ń bẹ̀, kò sẹ́lẹ̀ tá ẹ̀ lè kún mi lọ́wọ́ ń bẹ̀, kò sẹ́lẹ̀ tá ẹ̀ lè fi gbé mi lárugẹ ń bẹ̀. Iyì ló bá forí bíbẹ́ ṣe, kò sọ́ba tí mò jẹ́. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Tá a bá ṣe tán, yóò ṣe é fi pamọ́ dọjọ́ ọ̀la, yóò jẹ́ ìwúrí fẹ́mi náà láti tọ́jú ẹ̀. N ó lè mọ who is who nínú àwọn tó wá, nínú àwọn tó fẹ́ràn mi, nínú àwọn tó fìfẹ́ hàn pẹ̀lú ògo Ọlọ́run. Àánú Olódùmarè ní fi ńlẹ̀. Ẹ fún mi ṣẹ́jú kan gẹ́gẹ́ bí mo ṣe tọrọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yorùbá máa sọ pé tó bá rú ni lójú ilẹ̀ lábí léèrè, ṣùgbọ́n bó bá rú ọmọ Ọlọ́run lójú, ó ní ẹni tá a bí bára ẹni ọ̀bá yá, á lọ ilé ìwòsàn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú fún yàn, wọ́n ṣàyẹ̀wò fún yàn, kí ni ń ṣe yàn gangan, ńbo ní ń dùn yàn gangan, ńbo ní nǹkan ọ̀hún gbà wọlé, kí lọ́nà náà ìgbà náà tó máa mọ téèyàn ó lò sí àtọ̀nà àbáyọ. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀. Irú àwọn ogun wo, ègún wo ni ó ń yọ àwọn èèyàn lẹ́nu ta lè sọ pé ogun yìí ò ń da àwọn èèyàn láàmú púpọ̀, ègún yìí ò ń da àwọn èèyàn láàmú púpọ̀?
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀ sí wa. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa tí a fi wà nínú ayé yìí. A dẹ̀ dúpẹ́ fún ààbò àti ìpamọ́. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ jẹ́ solúsàn sí gbogbo ogun tí ń ja gbogbo ènìyàn. Ó ti jà wá náà rí.
Bẹ́ẹ̀ni.
Abọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń jà wọ́n, àwọn náà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ la ṣe wálé ní mo gbàdúrà gbogbo ọkàn tí ó gbé ètò ìkẹ́ sí wọn létí, kẹ́ẹ̀dẹ̀ farahàn wọn lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pa àbúrò lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ tó gun ṣe nínú ayé èèyàn pọ̀ gan. Bọ̀ kò sẹ́ni tó gun jà láì jẹ́ pọ́ bá lógo. Agbára tí ń tẹ̀lé ògo lẹ́yìn, ẹ̀mí tí ń tẹ̀lé ògo lẹ́yìn, Àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn, òun ni ogun ń bá jà. Ẹ̀mí, agbára àti àánú tí ń tẹ̀lé ògo lẹ́yìn. Nígbà tí a bá ń sọ nípa ògo, a ń sọ nípa ẹni tí a dá. Ọlọ́run dá dáadáa bó ṣe sọ nínú ìwé mímọ́, ṣùgbọ́n gbò dénú ayé àtúndá, ẹni tá a tún dá, ogun ọmọ bàjá, torí pé àwọn atúnidá wà nú ayé, àwọn afinipamọ́ wà nú ayé, àwọn afìyàjẹni wà nú ayé, àwọn afinisójú kan wà nú ayé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n agbára tí ogun ń lò nú ayé yẹn, Afiniráre wà nú ayé, asonimọ́lẹ̀ wà nú ayé, àní jẹ́ ọ lọ.
Àwọn afiniráre wà nú ayé.
And then nígbà tí a bá ń sọ nípa ogun, à ń sọ nípa ẹnìkan tó ní ìlàkọjá. Ìlàkọjá rẹ̀ yẹn, ó ti wá ń fa ìfàsẹ́yìn, ó ti ń fa ìrújú nú ayé. Ìgbà ẹni yóò tún mọ̀ pé, ah, kíní mọ̀ ti dogun.
Ìnira ń bá nǹkan dẹrùn.
Torí pé ìlàkọjá ni mo ń lèdè hàn sínú ogun. Ogun jíjà dẹ̀ rí, tá a bá jà á, tá a borí ẹ̀, á dìbì à ń lọ. Ṣùgbọ́n ogun kò dùn, kò dàbí iyán, kò dàbí àmàlà, kò dàbí ẹ̀kọ́, kò dàbí oúnjẹ tó dùn. Nǹkan tí mo ń níyàn lára lógun. Ṣùgbọ́n àṣírí kan wà tí Ọlọ́run ní fún ogun. Àṣírí tó ní fún ogun ni pé ó lè dá ogun yanjú, ó lè dá ogun borí. Ṣùgbọ́n àwa ènìyàn, a kì í sábà mọ̀ bá a ṣe bógun jà. Ìgbà míì àwọn èèyàn wọn ìgbọ́ràn. Kí ni Olúwa wí? Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn tí dókítà tẹ bá lọ rí, ẹ bá ní, "Ah, ara mi ń gbóná, òtútù mú mi," nítorí nǹkan wú sọ ni pé tó yẹ pé hospital tó dáa, wọn á ní ẹ lọ ṣàyẹ̀wò rẹ̀. Àyẹ̀wò ni ká sọ̀nà fún yàn.
Wọ́n ṣàyẹ̀wò oríṣiríṣi.
Tọ́ba àwọn wà sọ pé eléyìí ní ń sọmọ yìí, ibà ni, wọ́n lè ní infection ni, wọ́n lè ní kíní kan, wọ́n á sà wá nǹkan tó ń sọ, wọ́n á wá wo oògùn tó ń lò sí straight. Ṣùgbọ́n gbàtà bá ń sọ nípa ogun tàbí ìjì tí ń jáàyàn, àwọn èèyàn kì í sábà ṣe àyẹ̀wò ẹ̀. Tí wọ́n bá wá ṣàyẹ̀wò ẹ̀ tán, bá ní àìsàn tí ń ṣe ọ́ rèé o, n tó ń fi lọ síwájú tí kinní yóò fi bọ́, bóyá òkè o, kíni kí n ṣe, ọ̀yá mo fẹ́ rògùn ni o, ẹ lóògùn báyìí ni o, ẹ gba abẹ́rẹ́ báyìí ni o, ẹ gbọ̀n báyìí ni. Àwọn èèyàn kì í sábà turn up.
Tẹ bá wá sọ fẹ́ lómi pé abẹ́rẹ́ ni yóò gbà, yóò wọ́n sọ pé, "Ah, ò sì mọ́ mi lára, ẹ wo oògùn dà, ẹ jẹ́ ń lo oògùn.
So abẹ́rẹ́ ló kàn." Bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà tí ẹnìkan níṣòro láwọn ọdún díẹ̀ sẹ́yìn, ó pè mí láti Amẹ́ríkà. Ìgbà tó pè mí, ọmọ ẹ̀ ló ní problem. Problem tọmọ ẹ̀ dẹ̀ ní ni pé ọmọ yẹn ó kàwé tán, ló ní skọ́skọ́. Ìgbà tí kìnìún wa ń ṣe, ìgbà tó wá pè mí tí mo sọ̀nà fún olóhùn sẹ́kọ̀ọ́ Nàìjíríà ni, ah, ó lóun ọmọ padà mú ní ọmọ padà wá, mi ò ní láti rí yín because atẹ́gùn fẹ́ káàkiri gbogbo ayé. Kò sí bí ọwọ́ Ọlọ́run ò tó, kò síbi tí ò dé. N bá sọ fún ọ pé a lọ sí ìlú wọn, ìlú bàbẹ́ ló bá ní ẹ wá rẹ́rìn-ín. Ó ní bó ló ṣe yé orí bẹ́ẹ̀, ó lóun fúnra Èkó náà bò ń sí, òun ò délùú àwọn rí, bàbá ló mọ̀ lù, bàbá ń dẹ̀ ti kú. Ọmọ tó wá ń yọ lẹ́nu yìí, ọmọ tó ní òun náà délùú yẹn rí, Ìlú èbó la bí wọn sí, Èkó náà bí òun sí, bó ló ṣe bára mu.
Bó ló ṣe fẹ́ débẹ̀? Bàbá ò débẹ̀.
Mo ní ẹ jẹ́ ká ṣe bó ṣe á ṣe kó lè bó ṣe yóò rí, á dẹ̀ ṣe ara ọmọ yẹn dẹ̀ yá, ìdáǹdè dẹ̀ dé fún un. But lónìí ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ ti pọ̀ nínú ara àwọn èèyàn, àwọn wòlíì kan ti já àwọn èèyàn kulẹ̀, àwọn wòlíì kan wọ́n ti banú àwọn kan jẹ́, àwọn wòlíì kan wọ́n ti bà ayé àwọn kan jẹ́, àwọn wòlíì àwọn kan ti sọ àwọn kan di òfìfo. Ọ wá ti wá àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ọ̀ àjẹkàdùn ọgbà lórí àwọn èèyàn mọ́, because tí ẹ bá sọ̀nà fún wọn, tẹ wojú Ọlọ́run fún wọn, wọ́n mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni sá, só lè rí bẹ́ẹ̀ sá, tàbí kán fojú wò pé sọ yóò rí bẹ́ẹ̀, wọn wà ní lè turn up.
Tàbí kán fojú bíntín nǹkan téèyàn ní kán ṣe.
Tọ́n bá ti wá ṣe ẹ, ìyanu tí Ọlọ́run máa ń ṣe inú ayé yẹn pọ̀ gan. And then Ọlọ́run ò dá wa pé ká máa jìyà. Ẹ, àwọn tó ti gbọ́ ìtàn mi nínú program yìí, wọ́n mọ̀ pé ẹ, ìyà mo jìyà díẹ̀.
Pé nǹkan ọ̀rọ̀rùn
Ẹ, mo jẹ́ díẹ̀, ṣùgbọ́n ohun tí njọ́ tí mo decide pé mo fẹ́ bọ́, mo bọ́ o. Ọjọ́ yẹn mo kàn ro ni pé mo ti ń káàkiri ilé wòlíì 50 ni mo dé kí n tó bọ́, 50 wòlíì. Mo wá débẹ̀, mo ní mo fẹ́ bọ́. Mo kàn pinnu pé gbèsè ti sú mi, wọ́n máa ń fọlọ́pàá gbé mi lójoojúmọ́ ti sú mi. Ṣé bí n ṣe máa gbáyè mi lọ rí? Mo ti bímọ kìíní inú ẹ̀, mo ti bí kejì inú ẹ̀, mo ti bí kẹta inú ẹ̀. Ah, ibẹ̀ mo ti wá rò pé wàhálà yìí ti pọ̀ jù. And then njọ́ mo decide mo fẹ́ bọ́, iṣẹ́ yìí wọ́n ti jẹ́ fún mi pé kí n lọ ìlú wa, kí n lọ fi nǹkan abẹ̀mí tọrẹ. Wọ́n ti sọ fún mi, but mo rò pé abomination tó Deeper Life ni mí, ọmọ Deeper Life ni mí. Àmọ́ abomination ni mo ní, kí ni ìtumọ̀ fi nǹkan abẹ̀mí tọrẹ? Ok, àtowó àti ilé àti mọ́tò àti nǹkan abẹ̀mí, kí ni ìyàtọ̀ láti fi tọrẹ?
Sí ìyàtọ̀.
Ẹ̀hẹ́n. But nǹkan ti kwangba náà nìyẹn. Bí mo ṣe ní, mi ò ní ṣe, but nígbà mo á sún kàn gírí tí mo rí pé mi fẹ́ bọ́, mo á decide pé mo fẹ́ bọ́. Mo á lọ bẹ̀ pé n tẹ́ wíńdò ní mo fẹ́ lọ ṣe, mo dẹ̀ ṣe, ọ̀nà dẹ̀ là, mo dẹ̀ bọ́.
Kí n tó sọ ìtàn kékeré kan Tó rọ̀ mọ́ ìrìn àjò tẹ́lẹ̀ rìn lọ sílùú ẹni yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ kọ́kọ́ sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè sí, tán lè bá yín sọ̀rọ̀ lórí WhatsApp.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ó lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ lè pè mí náà sórí WhatsApp.
Ìtàn arákùnrin tí mo fẹ́ sọ yìí, ìlú Èkó lòun náà wà. Láti ìgbà tó ti délé ayé, kò tí ì takójó rí, kò tí ì lù kó dún rí, kò tí ì fọ́ kó funfun rí, kò tí ì sakọgbẹ rí. Láti ibìkan débìkan, ibìkan débìkan, kó tó di pé wá bá wòlíì tiẹ̀ pàdé. Torí pé gẹ́gẹ́ mo sọ, kálukú wa ló ní wòlíì tiẹ̀. Ǹjọ́ tó bá wòlíì rẹ̀ pàdé, wọ́n ní ta ló kọ́kọ́ wẹ̀ ńgbà tó délé ayé? Oníbò ló ń ṣe fẹ́ mọ̀. Wọ́n ló ní láti lọ sílùú wọn, kó lọ béèrè ẹni tó wẹ̀, kó dẹ̀ kankan tán fi wẹ̀ ńjọ́ tó kọ́kọ́ dáyé òní kó lọ gbà wá. Ó kọ́kọ́ wò bí ẹni pé kó dìbò lu wòlíì yẹn pé ṣé lè lọ́pọlọ báyìí, òun tó ń ti lé lọ́mọ 40 ọdún, kó ń ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi kan tí kò nǹkan kan yẹn bá wà láyé, ibo ni yọ wà, níbo ló fẹ́ wà, ta ló fẹ́ tọ́jú kankan 40 ọdún? Wòlíì yẹn lòun ò rí ju bẹ́ẹ̀ lọ. Ń tá a fi hàn pé kò ṣe nìyẹn. Arákùnrin yìí, ó wá láti agbègbè Kogi, wọ́n ń pè bẹ̀yẹn ní Yàgbà East, Yàgbà East Local Government, agbègbè bẹ̀yẹn ló ti wá. Ó ti ṣagídí lọ́pọ̀ ọgbà wá wò pé wẹ́ jẹ́ kó òun ṣe nǹkan tí wòlíì sọ. Ńgbà tó padà délé, ó béèrè ìyá àwẹ̀ mọ́, wọ́n júwe fún un. Wọ́n wá ní ìyá àwẹ̀ mọ́ ti kú tipẹ́. Wọ́n wá ní ó kú tipẹ́ o, kò kú tipẹ́ o, tí nǹkan bá ń ṣèyàn gbà mí, ìyá máa gbàdúrà bí sàré. Wọ́n wá ní kán bò ń fọ́ sàré ìyá àwẹ̀ mọ́. Àwọn èèyàn sọ, àwọn ọmọ ìyá àwẹ̀ mọ́ ní rárá, àwọn ò lè gbà. Ńgbà tí ìlú dá sí, táwọn ọlọ́pàá dá sí, tó o bá fọ́, ó tún ṣe padà o, ó rẹ̀ padà o. Ó ní kò sí wàhálà, kan sábò ń fọ́. Tèmi tí tòótọ́ ti parí lẹ́tà, wọ́n fọ́ sàré. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ike kan wà tí wọ́n sin mọ́ ìyá àwẹ̀ mọ́ tó máa ń kó kàǹkàn àwọn ọmọ tó bá ti wẹ̀? Gbogbo ọmọ tán bí lábúlé yẹn, ó ní máa ń wẹ̀ mọ́. Inú ike yẹn náà kó gbogbo kàǹkàn yẹn sí. Wọ́n gbé kàǹkàn jáde, ó sì tutù, kò gbẹ rárá rárá. Bó ló ti fẹ́ dá kàǹkàn tiẹ̀ mú láti gbé gbogbo kàǹkàn yìí padà sọ́dọ̀ wòlíì? Wọ́n wá ṣàdúrà sí lélẹ̀, tó túmọ̀ sí pé ó nìkan kọ́ ló máa bọ́ kúrò nínú ogun, òun àti gbogbo àwọn tó kù náà ló máa bọ́ kúrò nínú ogun. Kò sí nǹkan táyé ẹ̀dá nílò bí kì í ṣe pé ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run àti ìtọ́ni Ọlọ́run. Tí dókítà bá sọ wípé oògùn tó lò ní tára rẹ̀ ó fi yá, mo nígbàgbọ́ wípé gbogbo wa la ti nígbàgbọ́ nínú oògùn yẹn pé ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa lélẹ́yìí. Well, bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí tún rè: 07084742061, 07084742061. Orí WhatsApp ni ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ lè pè mí sórí, ẹ lè send message sí mi. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ bọ̀, gbogbo bí wọ́n bá fi yín pamọ́ sí, tán fẹ́ tọ́ yín pamọ́ sí, ọ̀run ọ̀wà jáde, àánú ó dẹ̀ sọ̀rọ̀ lórí ayé yín. Àlàáfíà.
Ẹ káàbọ̀ padà. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó wàrà Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹni tó sọ̀kò sórí òrùlé ló fẹ́ gbọ́ tẹnu onílé, aròmọ̀là ló fẹ́ gbọ́ tẹnu apẹ́. Ọmọ tó ní bàbá òun ò la, ọmọ tó ní ìyá òun ò lówó lọ́wọ́, yẹ́ ẹnu ẹlẹ́ kò sí yẹn. Ọ̀yọ́ ló ní àwọn lágbára, àwọn pọ̀ lọ́ba, àwọn dàgbà jù lé Ifẹ̀ lọ. Nídìí èyí, ọba àwọn ló yẹ kó jẹ́ olórí ọba. Àwọn ọ̀gbọ́rí o, àrírí o. Ọ̀yọ́ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún wa o. Ìdínú tó fi jẹ́ wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ò sí ń bẹ̀, àwọn ìtàn tí ò fẹsẹ̀ múlẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún wa. Níbi tẹ́mi Àkàndá náà sì jókòó sí òní wípé á ka ẹrú inú ẹrú ó bàjẹ́, á fà á débi tó lápẹrẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ilé ta tẹnu mọ́ yìí, ilé ta gbẹ́nu lé, ilé ta ń sọ́ bọ̀ yìí, ìjà àtàn náà ni ìjà àtàn lájà. Oríṣiríṣi àwọn èèyàn náà ní sọ fún mi, lágbájá sọ̀rọ̀ ẹ, tàmẹ̀dún bú ọ, làkàṣègbè ní báyìí ló ṣe rí, kọ̀ọ̀kan mi o. Ariwo ọjà lélẹ́yìí ń ò ní yabẹ̀, ń ò ní wo bẹ̀ lọ́tẹ̀ yìí. Ọ̀gangan ọ̀nà tálákè sọ mi lèmi ń lọ o. Ọ̀kan sánmọ̀ la wà yìí tí kẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin, ọ̀fọ́n méjì ò gbọ́dọ̀ fìrù lúgbá. Òótọ́ kodoro délẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko á gbìyànjú Tiwa láti mú ìtàn tó gun, láti mú tọ́. Iṣẹ́ èmi nìkan kọ́, iṣẹ́ gbogbo wa ni. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹnìkan kì í ṣèlú, èèyàn kan kì í sọjà, ẹnìkan kì í jẹ́ àwádé. Àtàwa àtẹ̀yìn ńlájọ fìtàn rere lẹ̀ fún àrọmọdọ́mọ wa. Ẹ jẹ́ á mọ̀ bí gbogbo wa ṣe jẹ́. Gbogbo ìlú ni kókó tàn bóde. Inú mi dùn gbà tí wọ́n kó tàn jáde láti lè gbọ́n. Inú mi dùn gan, ó wú mi lórí gan wípé ah ah, àwọn èèyàn yìí ní àkọsílẹ̀. Gbogbo ìlú ló yẹ kó ní bẹ́ẹ̀ o. Bágbá bá sì kú nù lu yín, tí tàn lu yín ò tí ì délẹ̀, ẹ gbìyànjú láti jẹ́ ká mọ̀ báwo ló ṣe ń lọ, báwo ló ṣe jẹ́, báwo ni ìtàn lu yín ṣe jẹ́, táǹtẹ̀ lu yín dó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá o, alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awíkóńkó TV, Awíkóńkó TV, Awíkóńkó TV official, Awíkóńkó TV official. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n? Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òkò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látà wípé Ajagunta la kọ́lé rẹ̀ o. Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.